Ìjọ yẹ̀kútẹ̀kù là ń sá, ẹṣin la ó máa gùn ṣáwó. Akó òwúrọ̀, akó ojúmọ́ o. Ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀kí ńlá kí inú bólókọ ẹ̀ là kí n bá gbé kó wọ́wé. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá rẹ ni. Gbogbo ojú tó ń wò mí lé ní ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà ní gbogbo wa àní ká gbogbo sọdún, àní fàìsàn lùgbà gbogbo kò tá bá dáwọ́lé a máa yọrí sí èrè. Tílé bá lọ wájú àbárè, tílé bá bọ̀ lẹ́yìn rẹ̀ abá wa. Ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa. Gbogbo nǹkan tá bá dáwọ́lé a máa yọrí sí èrè. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá rẹ ni. Awọ́ kan tún ọpọ́ arọ́mọ Ifá kan, awọ́ kan sí ọpọ́ arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan, ọ̀yẹ̀kú lọ́tún, ọ̀sá lósì, gẹ́gẹ́ bí bàbá Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. A máa pè ní Ifá ọ̀yẹ̀kú tẹkú àǹsá. Ẹni tí a bá dáfà fún Ifá ní ire ni o. Ifá ní àdáhùn fúnkọ́ àdáhùn fárùn ọ̀rọ̀ lòun wá sọ fún ẹni tá a dá Ifá ọ̀yẹ̀kú tẹkú àǹsá fún. Ẹni tí a bá dáfà fún Ifá ní ṣe kó ló ẹ̀ kó lọ rúbọ. Kí ọdún tuntun tá ṣe mú yìí, kí ọdún yìí kó lè sọ sówó, kó lè sọ sọ́mọ, kó lè sọ sáìkú baálé ọ̀rọ̀, gbogbo kan tó bá dáwọ́lé kó lè máa yọrí sí ire ni. Wọ́n ní ṣe kó, wọ́n ní ṣe àwọn babaláwo ní ṣe kó lọ gba fa o. Wọ́n ní kó mú fálọ́ kúkú dùn, kó mú fálá lágbọ̀wọ̀ dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín. Ifá la torí ẹni tí ò sunwọ̀n ṣe. Wọ́n ní ṣe kó lówà ẹ̀ kó lọ bọ ẹlẹ́dàá rẹ̀ ńbẹ̀, kí ẹlẹ́dàá rẹ̀ kó lè máa ṣègbè fún, kó lè máa ṣègbè lẹ́yìn ẹ̀. Wọ́n ní ṣe kó lọ bọ Ògún, kóògùn lè lànà rẹ̀ kan ní ọdún tuntun tá a mú yìí. Tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe, inú àá sì máa dùn. Ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀, àánú wọn á tún fàṣẹ. Àwọn babaláwo ní àkín tún fàṣẹ, torí tífà ẹni bá gbé ni. Aláwọ̀ ẹni làyìn, àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin òrọ́dọ̀ tí fágbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dábọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ifá ló ní òun lọ́mọ ní pè ńlẹ̀, ọmọ olówó kiri lórí ẹṣin, àti kékeré nìrẹ́ ti ta kẹ́sẹ̀ jà mọ́lẹ̀ bí ọmọ ẹlẹ́ṣin, bẹ́ẹ̀ ni kì í ṣọmọ ẹlẹ́ṣin. Adífáfọ́yẹ̀kú eléyìí tí ń lọ tẹ fáwọn làláwọ̀ fín ẹbọ òláwó ní kó ṣe. Ọ̀yẹ̀kú ó gbójú ẹbọ ó rú, ó tẹ ọ̀pẹ kanlẹ̀, ó sàsùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ ìjọ ọ̀yẹ̀kú tẹkú làǹsá, ẹṣin láwó máa gùn ṣáwó. Ẹni tá a bá dábàá ìfún tó bá fi lè ṣe gbogbo nǹkan tá a bá wá ní kó ṣe, inú àsì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀, á lòun á tún fàṣẹ. Àbábálẹ̀ àkìtún fàṣẹ torí tí fàṣẹ bá gbé ni. Aláwọ̀ ẹni láàyìn, àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Orúkọ mi ò tí ì yípadà, èmi náà sì ni, èmi ni ọmọ yín Ifákúnlé Abísòyè Ayọ̀lẹ̀ Ifá. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá rẹ ni o. Ọ̀yẹ̀kú tẹkú là ń sá, àbọ̀rú àbọ̀yè, gbogbo àtọ̀.